Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gistlover, ìyá ẹ, ìyá ńlá ìyá ẹ, Gistlover, Gist Lucifer, Gist olè, gist amúrọ̀bà, ìyá ẹ, màá bá yẹ ẹ ta tán wọnú ilẹ̀. Ìyá ńlá ìyá ẹ ló mú ẹ lọ bẹ màmá, ló mọ lọ pé Gistlover, ayé Gistlover rún jégéjégé. Màá bá yẹ ẹ ta tán délẹ̀. Gistlover, ìyá ẹ, màá bá ta tán di wọ́ọ̀kẹ́. Wàá type wọ mọ́ṣúárì àní evidence. Ìwọ, mo ní wàá type wọnú mọ́ṣúárì, kò ní evidence. Wojú tèmi yàyínà Lizzy gbà bẹ́ẹ̀ rinjá àfihàn só akíkanjú obìnrin tó fi ṣe ògùn rán ìyá ẹ̀. Bọ́lọ́ ní wọ́, bọ́lọ́ ní wọ́, bọ́lọ́ ní yálà jẹ́ ó lọ bèrè mi ló sú níbi téèyàn ti ń rìn tí ò sórí, níbi tí ìyá ẹ ti máa wọ school tí ò ní sétí rárá. Lọ bèrè mi, lọ bèrè mi. Ìyálàjà ẹ̀ Gistlover, orí àwọn ọmọ kéékèèké, àwọn pastors, àwọn innocent people tó ti palẹ́kùn, orí wọn ló fẹ́ mú ìyá ẹ̀ wọnú sàárè báyìí. Èmi mo ló máa type wọnú grave ìyá ẹ̀. Gistlover, ìwọ Esabod ike ẹbí tí ẹ kéré ẹbí lò orí nǹkan tí mo wọ̀ pàyà ẹ̀. Gistlover, ìwọ náà gbé jáde wò. Iṣẹ́ grodom ni mo gbé wọlé fún ìyá ẹ̀. Gbé síta báyìí, gbójú síta wò mí. Gistlover, wò yá ẹsẹ̀, ikú pa ẹ́, ikú pa ẹsẹ̀. Gistlover, ó parun tìrantìran ìyá ẹ̀ àti wọ́n àtàwọn tó rún ẹ iṣẹ́ ẹjọ́ parun pọ̀. Iṣẹ́ grodom lélẹ̀ ìwọlé jẹ́ kí wọ́n rí iye ẹ̀tàn. Small but mighty, òun rẹ̀ ẹni kúkúrú tó ń pa ẹni gígùn ránṣẹ́. Bó ṣe ń wà wá àwa tá a dúró délé gí wa parí àwa. Kò sí tìjú, kò sí tìjú fọmọ tó ń tọ̀lé. Kí ló tún kù? Kò sí tìjú fọmọ tí pátá ẹ ti ya. Kò sí tìjú, kò sí tìjú fọmọ ọkùnrin tó kùn ṣòkòtò ẹ ti já lẹ́yìn kó máa fẹ́ pọ̀n gbàdóró, kó máa fẹ́ pọ̀n gbàdóró ládùúgbò. Kò sí tìjú, gbàgbé òṣì. Ikú pa ẹ́. O rò pé mi já àwọn bọ̀lọ̀ tí ò ní sọ̀rọ̀? Èmi máa sọ̀rọ̀ pa ìyá ẹ. Ọmọ ọ̀rọ̀ lèmi. Èmi tí mo wà talented, ìyá ẹ wà talentless. Irú ìwọ, ikú pa ìyá ẹ. Fàájì yẹn ti fẹ́ wọra. Gistlover, máa bọ̀. Ẹ bá mi tag gbogbo àwọn èèyàn. Ẹ má worry, iṣẹ́ wà ní Àríkẹ́. Your attention is needed. Pé o máa pọmọ tibí fún mi kó a máa fún mi láwọn iṣẹ́ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọlé ná. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó lórí burúkú Gistlover sọ. Ẹ jẹ́ kí n ṣàṣírí ọmọ yẹn fún yín. Ṣẹ́rí Gistlover, 2018 ní Gistlover wá sórí ìkànnì yìí. Gbàtí Gistlover dé 2018, story mi wà náà, story tó ṣe bọ̀ṣẹ́ níbi tí mo ti mọ̀ pé lórí burúkú ọmọlọ́mọ yìí. Ọjọ́ kan, ó gbé story ìyàwó Aláàfin kan, ó gbé wá. Ó ní lára àwọn ìbejì tó wà lọ́wọ́ ìyàwó Aláàfin yẹn, ó ní kò ń ṣe ta Aláàfin. Ó fẹ́ la sórí yẹn mọ́ social media. Mo wá pè, kí ló fẹ́? Ó dẹ̀ sọ iye owó ẹ̀. Mo buy story yẹn off, mo buy story yẹn off. Ṣe believe pé kò pé oṣù kan, the same obìnrin tí mo buy story ẹ̀ off, ó dẹ̀ jáde sí public, ó dẹ̀ throw me under the truck. Ẹ guess ẹni tó kọ́kọ́ là mọ́ social media? The same Gistlover. Ìgbà tí mo wá rí story yẹn lórí Gistlover, mo wá chat ẹ, "Gistlover, but you know wetin I do to cover this woman shame?" Ó ní na so I see am. Òun expect pé màá sọ aburú nípa olórí yẹn. Èmi dẹ̀ jọ ọmọ kan tó gbọ́n gan, ọmọ gbọ́n ni mí. Akọ́ mi nílé ọgbọ́n, atọ́ mi nílé ọ̀mọ̀ràn. Tí n bá ní mo lóyà sí yàn, mo lóyà sí ẹni, mo má kọjá yìí ẹ̀. Òun expect pé màá sọ̀rọ̀. Ṣóyè yín? Òun expect pé bóyá màá sọ̀rọ̀. Mi sọ kankan. Mo kàn sọ fún mo ní, "Ah, but you know say na me buy this story off." Gbà tí woman yìí fẹ́ ṣẹ̀sín ní some months back, ń bọ̀, ẹ kàn fi rẹ́dẹ̀ síwájú orí wọn. Mi wàá mọ̀ bóyá bad thing ló sọ o, Ìwọ Gistlover, you go right tire àrí evidence. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe lè tákù Gistlover. Lálàkọ́kọ́, mi ṣe nǹkan àṣírí sí lọ́wọ́. Lẹ́lẹ́kejì, tẹ́mi bá wọ DM, èmi máa lọ ń bá àwọn èèyàn bẹ̀bẹ̀ ni. Tó bá yẹ pé mo dàbí àwọn olórí burúkú tó máa ta story oní story fún, ó máa ti play voice mi, ọkọ ti ṣàbúrú fún mi. Ọmọ olórí burúkú yìí, ó ti da lérú gan tó pọ̀. Ẹ ṣí ẹ ṣó yìí. Ṣe rí àwọn ibì kan wà tá a máa touch lẹ́ni bọ̀ká tó lọ. Ẹ jẹ́ ká ka nǹkan tí Gistlover kọ nípa Lizzy Anjorin. Tá bá ti ka nǹkan tí Gistlover pa ní tó bá ti, tá bá ti ka nǹkan tí Gistlover kọ nípa Lizzy Anjorin, ẹ wá mọ̀rú àwọn èèyàn tẹ́ ń tẹ̀lé ní social media. Ẹ wá mọ reason tí ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ ṣe rá lànà. Ẹ mọ reason. Ah, bàbá ẹ dry awọ aláta, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Start ẹ fún mi, ojú òní tì yín, bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká ka story yẹn. Èmi ò tí ì débẹ̀, mo ṣẹ̀ máa débẹ̀ nsìn. Ẹ jẹ́ ká lọ ka story Gistlover yẹn. Ẹ jẹ́ ká ka story yẹn. Instagram dà? Èmi ò tí ì débẹ̀. Èmi kàn gbọ́ pọ́n ní ọ̀pọ̀lọpọ̀ warriors dẹ̀ ti block ẹ̀. Ó tó kán block ẹ̀, kán block ẹ̀ náà. Ẹ jẹ́ ká wò ó. Sọ eléyìí 9 hours ago. Ó ní, "Hello tuẹ̀tuẹ̀, una don see where Gistlover never beat somebody and the person begin to cry." Òtè ni ẹ. Ìwọ mọye tẹ̀mí kó wọlé lánàá. Tó bá mọ etí mo pa lẹ́nu àná sẹ́ni, wàá mọ̀ pọ̀ mo òtè nìyá ẹ̀. Ta ló ń sunkún? Iṣẹ́ tèmi lèmi ń ṣe, business tèmi lèmi ń ṣe, advert lèmi ń ṣe. Anywhere tá advert mi bá gbà wá náà ni máa fi sí. Òtè nìyá ẹ̀. Ó ní Gistlover never pursue eBay wife, she begin run katakata lórí irọ́. 2 days ago, I say make I do preamble for this ologo throwback. Wàhálà nìyẹ́ ẹ kó sí. Expire glory àti gbọ́ yẹn rí. Once upon a time glory àti gbọ́ rí. As I write her name like this, the ọmọ àlè wey world don forget get 1.4 àti gbọ́ yẹn rí. Olórí olórí burúkú ìyá ẹ̀. Orúkọ tèmi kọ́ ló fi wá lórúkọ lórí Instagram. Tí wọn tó bá kọrú sórí irú tiwa, wọ́n fẹ́ mọ̀ ìyá ẹ̀. Ọ̀rọ̀ níyà ẹ̀ fẹ́ gbọ́. Ọmọ àtìrò tó rán wọn ní bàtà ẹsẹ̀ kan. Gistlover, ọ̀rọ̀ níyà láyé ẹ̀ fẹ́ gbọ́. Ìwọ olórí burúkú 13 tí ò ṣe pín méjì méjì. Ìwọ ló ṣì, ìwọ aṣòṣì má mọ̀, ìwọ ẹlẹ́sìn ìgbàlódé, ìwọ ní tí àrọ̀bà olórí burúkú, ìwọ tó jẹ́ pé ní òkùnkùn ló máa kú sí. Ìwọ, wọ́n jẹ governor ti dèwọ̀ nínú ìran ẹ̀, wọ́n jẹ chairman local government ti dèwọ̀, wọ́n fẹ́ fi ẹ́ joyè ti dèwọ̀, wọ́n fẹ́ fi ẹ́ ṣe nǹkan oore ó ti dèwọ̀ nínú ayé ẹ̀. Ìwọ máa bà yé ẹ jẹ́, màá sáré bá yẹ ẹ wí. Ìwọ kí ló fẹ́ kàn pa wa? Ó mọ̀ pé wà ní pure life. Gistlover, àwọn ṣé èmi wà náà tó ń tòbò kiri ni? Àbò gbọ́ pé pásítọ̀ dùn àwa àwọn, àbò gbọ́ pé àwa ló ń dán lọ́kadà, àbò gbọ́ pé àwa lọ dọ́kọ ọmọ wa pa. Sórí pọ́nlẹ̀ tó lè kọ́ bò ó ní kọ́ tó ráwọn tẹjọ́ ń ṣiṣẹ́ bí ni. Ṣé èmi gbà kí wọ́n blog anybody tó súnmọ́ mi rí ni? Ṣé èmi gbà kó blog anybody tó súnmọ́ mi? Different tí ò súnmọ́ mi, tí máa rí pé òun blog àwọn ẹ̀ á máa wọ̀ á dẹ́lẹ̀. Nàìjíríà yóò easy ṣòyẹ oore táwa ń ṣe yẹn làwa ń jẹ lẹ́nìí. So gbẹ́nu yẹ ẹ̀ sọ̀hún. Ó ní wọ́n fọ kinní kan wey person wey hunger don hold see opportunity. Àbó òrí hunger lára ìyá ẹ̀, ìwọ tá àrójú ìyá ẹ̀. Tó bá ti tẹ bá fẹ́ kí n máa forin sí, kẹ máa type fún mi pé alájà forin sí, kí n lè bá mọ̀ ẹ. Ó ní, "I no go post her mama then, no free views for hungry Eliza." Ẹni ló ń pa, kí ló ń pa? Ẹni ló ń pa mọ́nàmọ́ná. Wèrè niwọ́, ibi ló ẹni ló ń pa olóṣìgùn orí nǹkan kankan. Ògo tí tó ti wọ mi àti gbọ́ lẹ́gbẹ̀ẹ́ orí omi àti gbọ́ ìgbèrè ìgbèrẹ̀rẹ̀ àti gbọ́. Wèrè gan ò lè kọ́ nǹkan dáadáa. Yesterday, as per say na money I give am wotowoto for evening wey she do show, her views don reduce to 200. Ah, ó yá wèrè ṣá. Ó rí nǹkan tó ń sọ ní Facebook ni. Ó mọ̀ pé Facebook wà mọ́ clearer, Facebook dẹ̀ dùn ju Instagram lọ, torí ó mọ̀ pé mi ò open comment. Mo dẹ̀ mọ́mọ́ tí comment yẹn pa fi fún yẹ ẹlẹ́dẹ̀ kìíní. Kò yí ẹ̀ nǹkan tí mi sọ. Ìjà wá ìjà ò sí, always guiding. Gistlover, mo ń bọ̀, jẹ́ sáré kó ní Elisa, she talk say she dey do show, she still dey fall Lizzy tó be four o ti fuck up she don. Gbogbo eléyìí kò yé mi. Ẹ kí ló sọ? Àṣé forí jálé agbọ́nsẹ̀. Olórí burúkú ni ẹ, kó sì lọ. Ó ti ṣẹ̀sìn àwò, kó rí burúkú lọ. Ẹ̀sìn olóró, kó sì lọ. Speaker wey still dey drink feeder, kó rí burúkú lọ.
Elizabeth olódo gbẹ̀gbẹ̀ olóṣì yẹn, olóbò infection, wàhálà ló kó rẹ sí. Superstar ti jáde nínú òbò yẹn. You think I am Muniru? Gbé yẹn lẹ̀ lára customer wa yé àtijọ́ nígbà yẹn ń kọ́ òbò náà dògán, anybody can togi sí. Wey you use jazz for? Yes na, I no go use jazz. Ó ṣí èrè ni. Ṣé fèsì mi gan ṣe jazz? Àwọn òmúra mi ò ṣe jazz. Eléyìí ò ṣe story. Snatch am, house begin call am yours. Àbí all your numerous land grabber sponsor. Gborí burúkú lọ, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Evidence dà? Ó máa kọ story táyà ni, ó máa kọ story wọ mọ́ṣúárì. Gbogbo yẹn ò jẹ́ wá. Ó ní snatch kini kọ́lá kini àbí all your numerous land grabber, kò sọ̀rọ̀. I say all this one wey dey do na still top c, kò kan wá. Real film go soon start. Kó ṣì lọ. If ambulance no carry you, ìwọ kẹ̀ wèrè olórí burúkú. Ambulance kò ṣe gbé Tinubu. Ìwọ tó gọ̀, máa break ẹ̀ down fún ẹ. Ó mọ̀ pé ò lọ́pọlọ. Pọ́nmọ ẹ wá kó wá máa má sọ fún mi. Bá mi cut ẹnìyẹn ọ̀fọ̀, kó block ẹ. You think say kì í ṣe fóònù mi o, ò ń disturb show mi. Ẹ ó ní you think say I be numerous kinikan? I see this one wey dey do still top sí kinikan. If ambulance no carry you, wèrè ni ẹ. Talk say no be kórí burúkú lọ, orí nǹkan kan ṣe. I watch the show and I was disappointed. Ah, ogun pààyà ẹ wàá wà more disappointed lẹ́nu torí o máa sunkún lẹ́nu sórí o ò gbọ́n ni bọ̀jẹ́ nǹkan kìíní ìtàn. Eyes don red, talking with fears written all over. Ah, mo ti gbọ́, jagunjagun ò gbọ́dọ̀ ṣojo now. Why is you for máì tó kinní kan? Ṣé nǹkan tó kọ náà rè? Ẹ̀yin èèyàn, èmi ò rí nǹkan kan tó kọ o. Tí story mi bá wà lẹ̀ kó kọ, àbí story àná lélẹ̀? Ṣé story èní lélẹ̀? Ok, story èní lélẹ̀. Ok, ó ní alágànná alára gbígbẹ, pride dey say goes before kinní kan. Ìwọ ò rí bọ́n ibà comment section jẹ́. O ò tí ní 1,000 over 8 hours, o ò ní 1,000 comments. Gistlover, o ò smart, o ò gbọ́n, o ò smart. Tó bá smart, o ò ní ṣubú. Ó ti ṣubú báyìí because for the first time o ti jẹ́ káwọn tó ń tẹ̀lé ẹ mọ̀ wípé you know nothing about business and you know nothing about gold business and you know nothing about fabric business. Ṣé o mọ̀ pé for very long time àwọn èèyàn rò pé bóyá o gbọ́n, bóyá o ní làákàyè, but nísìn a lot of people ti wà highly disappointed. Okay,